Ikọ̀ ìpolongo ìbò di wàhálà sí Gómìnà Mákindè lọ́rùn. Àwọn àgbààgbà oníròyìn ní kó yọ orúkọ àwọn kúrò. Ọ̀rọ̀ ọ̀hún ti di wàhálà nínú ẹgbẹ́ PDP. Wẹ́rẹ́ ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé orúkọ àwọn àgbà oníròyìn nílùú Ìbàdàn kiri lọ́jọ́bọ̀ tosidee ọ̀sẹ̀ tó kọjá, tí wọ́n sì ní àwọn oníròyìn ọ̀hún ni yóò ṣiṣẹ́ nínú ikọ̀ ìpolongo ìbò sáà kejì Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí akọ̀wé ìpolongo ìbò yìí, Ọmọlérè Ọmọẹ̀tàn ṣe sọ, ó ní Oríyọmi Hamzat ti iléeṣẹ́ rédíò Àgídìgbo FM, Abọ́ládé Sálámì ti Fresh FM, Túnde Láwúwo ti Splash FM àti Ọlálọ́mí Àmọ́lé tó jẹ́ ti iléeṣẹ́ rédíò Fresh, ẹni tó tún jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìgbìmọ̀ ìjọba ìbílẹ̀ ló wà lára ikọ̀ ìpolongo ìbò yìí. Mákindè ní Ọmọọba Dọ̀tun Oyèládé ni yóò léwájú àwọn ikọ̀ ìpolongo ìbò yìí, òun sì nígbàgbọ́ pé wọn ò ní í já òun kulẹ̀ rárá. Bí orúkọ yìí ṣe jáde ni àwọn aráàlú ti bẹ̀rẹ̀ sí ní fi èrò wọn hàn pé àwọn ò lérò pé ó tọ̀nà kí àwọn oníròyìn ó bá olóṣèlú kankan ṣiṣẹ́. Wọ́n ní èyí lè pa ọ̀nà tí wọn yóò gbà jábọ̀ ohun tó ṣẹlẹ̀ fún aráàlú lára. Kò pẹ́ sí àsìkò yìí ni Abọ́ládé Sálámì ti Fresh FM sáré jáde síta tó sì ní iṣẹ́ òun ò fààyè gbà kí òun bá olóṣèlú kankan ṣiṣẹ́. Sálámì ní òun ò fìgbà kan bẹ̀bẹ̀ láti jẹ́ ọmọ ikọ̀ ìpolongo ìbò sáà kejì Gómìnà Mákindè, àti pé òun gẹ́gẹ́ bíi àgbà oníròyìn ò lè ṣe ohun tí yóò fi ẹrẹ̀ yí iṣẹ́ òun. Ṣá ohun tí akọ̀ròyìn wa gbọ́ ni pé ọ̀rọ̀ yìí ti di wàhálà nínú ẹgbẹ́ PDP nítorí àwọn ọmọ ẹgbẹ́ náà ti ní àwọn yóò bínú sí Mákindè lórí rẹ̀.